Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tó ń wò mí àti ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Lẹ́ẹ̀kan sí, dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ̀ náà ni lórí ètò yín, ètò wa, Yàrá Ìgbàlejò Dókítà. Ẹ ṣeun púpọ̀ o fún àtìlẹ́yìn yín, mo rọ́wọ́ yín, àdúpẹ́. Lénìí lórí ètò wa, a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn obìnrin kan tí wọn ò ṣe nǹkan oṣù mọ́, tí wọ́n wà nílé ọkọ, tí wọ́n ti kó ẹrù wọn jáde ní yàrá ọkọ wọn, wọ́n ti kó lọ sí yàrá míì, wọn ò gba ọkọ wọn ní ààyè ìbálòpọ̀ mọ́. Àwọn kan tiẹ̀ máa ń sọ pé àwọn ti di ọkùnrin nítorí wípé wọn ò ṣe nǹkan oṣù mọ́. Ìpinnu yín láti má ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọkọ yín, ẹ̀yin náà ló yè. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ nítorí pé àwọn ọkọ wọn ń wò ta, ó dẹ̀ ti sú wọn. Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, kì í ṣe pé torí ọkọ wọn ń wò ta o. Ìdí tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yẹn òun ni wípé ó nira fún wọn. Àwọn ìdojúkọ tí wọ́n ń dojúkọ lẹ́yìn tí wọn ò ṣe nǹkan oṣù mọ́, tí wọ́n wọ menopause bí olóyìnbó ṣe ń sọ, àwọn ìdojúkọ yẹn pọ̀. Fún àpẹẹrẹ, ẹ kàn ṣàdédé máa làágùn bí ẹni tí wọ́n domi sí lára. Ẹlòmíì ò tiẹ̀ rorun sùn mọ́. Ìrẹ̀wẹ̀sì ọkàn ti ń bá ẹlòmíì. Ìfẹ́ ìbálòpọ̀ ó ti lọ tán kúrò lọ́kàn yín. Ọjọ́ tẹ́ bá wá ní kẹ́ ẹ tiẹ̀ gbìyànjú kẹ́ ẹ ní ìbálòpọ̀, á wá dàbí ẹni pé wọ́n fẹ́ jábàálẹ̀ yín lẹ́lẹ́kejì. Á máa ta yín fò ó, á máa ro yín fò ó. Ìdí nìyẹn tí àwọn obìnrin kan ṣe sọ wípé ó tó gẹ́, nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀ àwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n ìpinnu yín yẹn, ah, ó máa ń kó ìrẹ̀wẹ̀sì bá àwọn ọkọ yín. Inú wọn ò máa dùn. Ṣèbẹ́yìn náà mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe kóńkó jábílẹ̀ nínú ilé. Oníkálukú wá ń ṣe tiẹ̀. Ẹ wá ń jà. Ẹ dẹ̀ mọ̀ pé ìjà tẹ́ ń jà, ìdí n tó fà á gangan òun ni pé ẹ fún wọn ní ààyè ìbálòpọ̀ mọ́. Tírú nǹkan yẹn bá wá ṣẹlẹ̀, àwọn ọkùnrin kan wọ́n á kàn rọra lọ wá òlù ẹlẹ́jẹ̀ tútù kan, wọ́n á kàn máa fi ṣara rindin ni. Ṣùgbọ́n kò pé yín o, ẹ̀yin obìnrin, tẹ́ bá gbà kí wọ́n jáde. Ìdí ni wípé tí wọ́n bá jáde, tí wọ́n bá ní àrùn ìbálòpọ̀ tó wá di ọjọ́ kan lọ́jọ́ iwájú tẹ́ wá ní ṣáà máa bọ̀ jẹ́ ń ṣàánú ẹ̀, ó lè jẹ́ ọjọ́ yẹn lọ̀tá yín máa ní àrùn ìbálòpọ̀ yẹn. Ìdí ni wípé obìnrin tí ò ṣe nǹkan oṣù mọ́, tí abẹ́ ẹ̀ kò yọ̀ dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́, tí ó bá ní ìbálòpọ̀, abẹ́ ẹ̀ lè bò ó, ó lè máa ta. Ibi tó ti ń ta yín yẹn ní àrùn ìbálòpọ̀ yẹn ló máa gbà wọlé sí yín lára. Ṣé kò wá dáa ńgbà náà kẹ́ má jẹ́ kí wọ́n jáde rárá? Kẹ́ jọ rọra máa kópa nínú ilé. Ẹ jókòó, kẹ́ jọ wo fídíò yìí, ẹ̀yin àtọkọ yín. Tí wọ́n bá sí nílé, ẹ fi fídíò yìí ẹ fi ránṣẹ́ sí wọn. Tẹ́ ẹ bá jọ wò ó, ẹ jọ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kí gbogbo ẹ̀ kó tún lè máa dùn papọ̀. Ẹ̀yin ọkùnrin ni màá fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí àwọn ìyàwó yín mọ̀ pé ẹ bá wọn rìnrìn àjò yẹn o, nítorí wípé ibi tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ò rọrùn ni. Nígbà míì, àwọn ẹlòmíì á máa pààrọ̀ ọ̀dọ̀ dókítà, wọ́n dẹ̀ á máa rò pé àìsàn ló ń ṣe wọ́n. Àìsàn dẹ̀ kọ́, menopause yìí náà ni, àìṣe nǹkan oṣù yìí mọ́ náà ni. Tí wọ́n bá yí ọwọ́ aago sí yín, ẹ̀yin ọkùnrin, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o. Nítorí ẹ má dá wọn lẹ́jọ́. Ẹ fìfẹ́ hàn wọ́n, ẹ fà wọ́n mọ́ra. Tí wọ́n bá rí wípé ibi ìfẹ́ lẹ ti ń bọ̀, kì í ṣe wípé ẹ kàn fẹ́ tẹ́ ara tiyín lọ́rùn, ó ṣeé ṣe kẹ́ ẹ lè ru ìfẹ́ ìbálòpọ̀ sọ sí ọkàn wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa sísọ wípé ẹ lè lóyún mọ́ o, àfi tó bá jẹ́ wípé kò tíì pé oṣù 12 tẹ́ ẹ̀ tíì ṣe nǹkan oṣù. Tí ó bá ti pé oṣù 12, ẹ lè lóyún mọ́. Gbogbo ẹyin tọ́lọ́run fún yín ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé yín lẹ ti lò tán. Oṣù 12 yẹn kò gbọdọ̀ dín ọjọ́ kan. Tí ó bá wá dá yín lójú wípé ó ti pé oṣù 12 láì rí ẹ̀jẹ̀ rárá, ẹ lè lóyún. Lẹ́yìn náà, inú ọkàn ni ìbálòpọ̀ ti ń bẹ̀rẹ̀. Ẹni tí ẹ ò bá nífẹ̀ẹ́ sí, ẹ tí ẹ ní lè gbà kó súnmọ́ yín. Nítorí náà, àwọn ọkọ yín, ẹ gbọ́dọ̀ fà wọ́n mọ́ra. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ẹ pèsè ọkàn yín sílẹ̀ wípé ẹ máa gbádùn ìbálòpọ̀ yẹn. Á jẹ́ kẹ́ ẹ lè dẹra. Tí ẹ bá dẹra, ah, ó máa ro yín o, ó máa ta yín o, ó máa dùn yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dẹra, kò ní fi bẹ́ẹ̀ dùn yín. Lẹ́yìn náà, tí eré tí ọkùnrin àti obìnrin máa jọ ń ṣe kí ó tó di pé ọkùnrin á kára sílé, ẹ jẹ́ kó pọ̀ sí i. Foreplay lolóyìnbó ń pè. Ẹ bára yín ṣeré dáadáa kí ara obìnrin yẹn bẹ̀rẹ̀ sí í jí. Tí ẹ bá bára yín ṣeré dáadáa, ara ẹ̀ máa jí dáadáa. Ṣùgbọ́n àwọn ọkùnrin míì tó ti ń rẹ nǹkan ọmọkùnrin wọn, àwọn á fẹ́ sáré kára sílé fún obìnrin yẹn. Obìnrin yẹn kẹ̀ rèé, abẹ́ ẹ̀ sì gbẹ. Nítorí ẹ̀, ẹ gbọ́dọ̀ lọ gba ìtọ́jú lọ́dọ̀ dókítà, ẹ̀yin ọkùnrin tí ó ti ń rẹ nǹkan ọmọkùnrin yín díẹ̀díẹ̀. Kó ba lè jẹ́ wípé ẹ lè ní sùúrù fáwọn obìnrin yẹn títí dìgbà tí wọ́n á fi ṣe tán. Ní àwọn gírísì tí obìnrin lè dà sí ojú ara tí.
Tí ó máa jẹ́ kí abẹ́ obìnrin yẹn kó yọ̀ dáadáa. Ẹ lọ sí ilé ìta òògùn, kí ẹ lọ ra ohun tí à ń pè ní lubricant. Ẹ má ra olóròórò o, lubricant olómi òun ni kẹ́ ẹ rà. Ẹ dà á sí ojú ara yín, ọkùnrin náà lè lò ó. Á jẹ́ kí ó rọrùn fún àwọn ọkọ yín láti wọlé sí yín lára láì fa ìnira fún yín. Ẹ tún wá jẹ́ kí iye ìgbà tí ẹ ní ìbálòpọ̀ kó pọ̀ sí. Á jẹ́ kí ẹ̀jẹ̀ máa ṣàn dáadáa dé ojú ara obìnrin yẹn. Bí ẹ̀jẹ̀ bá ṣe ń ṣàn dáadáa dé ojú ara obìnrin yẹn ní gbogbo ìnira tí ó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ ló máa máa dínkù títí tó máa fi lọ tán pátápátá. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ mi pé ẹ̀ẹ̀mélòó ni kí àwọn máa sún mọ́ra àwọn ní àárín ọ̀sẹ̀ àbí láàárín oṣù. Ìyẹn ó kù sí yín lọ́wọ́ o. Ohun tó bá ṣe iṣẹ́ fún ẹ̀yin àti ọkọ yín, òun ni kẹ́ ẹ jọ yàn. Ṣùgbọ́n ẹ pàdé láàárín. Ẹ̀yin ọkùnrin, ẹ má da àwọn ìyàwó yín láàmú o. Wọn ò ń ṣe ọmọdé mọ́, wọn ò ń ṣe òòló tẹ́ ṣẹ̀ fẹ́ nígbà yẹn. Wọ́n ti dàgbà. A fẹ́ kán gbọ́ tiyín ní ti tòótọ́, ṣùgbọ́n a fẹ́ ìnira fún wọn. Tí obìnrin yẹn bá fẹ́ lẹ́ẹ̀kan ní oṣù, tẹ́yin fẹ́ lẹ́ẹ̀mẹ́fà lóṣù, ẹ ṣe pàdé láàárín, bóyá ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta lóṣù, ẹ jọ lọ sọ. Ó tún ní ohun tólóyìnbó ń pè ní hormone replacement therapy. Hormone replacement therapy yìí, ó máa ń pọ ohun kan sí wa lára tí àpò ẹyin wa tí kò pọ̀ sí wa lára mọ́. Ohun tí àpò ẹyin wa ń pọ̀ sí wa lára yẹn ló jẹ́ kí ara wa máa dán yọ̀yọ̀ bíi tọmọdé. Tí kò bá wá pọ̀ sí wa lára mọ́, nǹkan oṣù á dúró, ara á bẹ̀rẹ̀ sí í hun jọ, gbogbo abẹ́ á gbẹ. Ṣùgbọ́n tẹ́ bá wá ń lo hormone replacement therapy, gbogbo ẹ̀ á padà sípò. Ní ìgbà kan, ẹ̀rù máa ń ba àwọn obìnrin láti lo hormone replacement therapy nítorí wípé wọ́n rò pé ó lè fa jẹjẹrẹ. Ṣùgbọ́n oríṣiríṣi ìpèsè ló ti wà ní ìsìn tó jẹ́ pé kò lè fa jẹjẹrẹ o. Ẹ lè lẹ̀ mọ́ ara, ẹ lè kì í bọ abẹ́, ẹ lè fi pa ojú ara. Ẹ má lọ rà á fúnra yín o. Ẹ lọ sí ọ̀dọ̀ dókítà yín. Àwọn tó ń tọ́jú àwọn obìnrin, gynecologist, ẹ lọ bá wọn fún ìmọ̀ràn lórí hormone replacement therapy. Ẹ tún lọ jọ lọ sọ́dọ̀ dókítà papọ̀, yín àti ọkọ yín. Ẹ jọ lọ ṣàlàyé gbogbo ibi tó bá kù sí. Ẹ̀yin náà mọ̀ pé àti ṣàlàyé irú nǹkan báyìí lórí afẹ́fẹ́ kò rọrùn, àbó rọrùn? Kò rọrùn o. A gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n tá a bá ti wọ inú yàrá ìgbàlejò dókítà, kò sọ́mọdé ńbẹ̀ mọ́ o. Gbogbo ẹ̀ a máa tú kẹ̀kẹ́ ẹ̀ sílẹ̀. Ẹ jọ lọ rí dókítà yín, ẹ ṣàlàyé pé báyìí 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 ló ṣe ń ṣe yín, ibi báyìí ló kù sí. Ẹ lọ gbìyànjú gbogbo nǹkan tí mo ti sọ yìí. Tí ẹ bá ti gbìyànjú ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ bó ṣe rí. Ẹ lọ sọ fún dókítà yín tó bá ṣì kù síbì kan. Gbogbo ẹ̀yin tẹ́ ti kó ẹrù yín kúrò ní yàrá ọkọ yín, ẹ jọ̀ọ́, ẹ kó padà síbẹ̀. Ẹ jẹ́ kí ìfẹ́ yín fún ara yín kó tún jinlẹ̀ sí i lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣeun púpọ̀ fún àsìkò tí ẹ fi wo fídíò yìí. Mo dúpẹ́ o. Ẹ bá wa ṣe ìpínkiri ẹ̀ fún gbogbo èèyàn. Gbogbo àwọn tó ti ṣègbéyàwó fún 20 ọdún àti jù bẹ́ẹ̀ lọ, wọ́n máa nílò ẹ̀. Ẹ fi ránṣẹ́ sí wọn. Ẹ bá wa tẹ bọ́tìnì nífẹ̀ẹ́ sí àbí fẹ́ràn kí orí wa kó lè máa wú. Kí a tó máa lọ, ẹ rántí wípé ìlera tó dára, ọrọ̀ púpọ̀ ni o. Màá tún rí yín lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Títí dìgbà náà, ó dàbọ̀.